Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé náà la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti fèsì sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀‐èdè ilẹ̀ Amẹ́ríkà Donald Trump sọ. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Zamfara ti sọ di mímọ̀ wípé òun yóò ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Alálàyé fún ọ̀rọ̀ ará ìlú Mahdi Shehu ti sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu tí àwọn agbésùnmọ̀mí bá ṣe ìkọlù sí àwọn ilé epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe nípínlẹ̀ Kogi náà ni wọ́n ti dá igbákejì alákòóso ilé ẹ̀kọ́ gíga àti àwọn mẹ́rin mìíràn dúró fún ẹ̀sùn ayédèrú èsì ìdánwò àwọn akẹ́kọ̀ọ́. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kánò ti ju arákùnrin kan sọ́gbà àtúnwàṣe látàrí pé ó ṣekú pa ìyàwó rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti tako àwọn èrò wípé orílẹ̀‐èdè Nàìjíríà kò ní ìgbàmọ́ra àwọn ẹ̀sìn, tí ó sì tún sọ di mímọ̀ wípé orílẹ̀‐èdè náà dúró wámúwámú nípasẹ̀ àwọn ìfọwọ́sowọ́pọ̀ òfin eléyìí tó ń dáàbò bo òmìnira ẹ̀sìn àti ìgbàgbọ́ fún gbogbo ará ìlú. Ó sọ eléyìí di mímọ̀ ní ìdáhùn sí ọ̀rọ̀ ààrẹ Donald Trump lónìí ọjọ́ Àbámẹ́ta. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé láti ọdún 2023 ní ìṣàkóso òun ti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lákòókò tí ó ń kojú àwọn ìdojúkọ ààbò tí ó kan àwọn ará ìlú káàkiri àwọn ìgbàgbọ́ àti igun. Ó sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump sọ yìí náà ni kò papọ̀ mọ́ òkodoro ọ̀rọ̀ orílẹ̀-èdè, bẹ́ẹ̀ sì ni kò ro àwọn akitiyan àwọn ìjọba láti dáàbò bo òmìnira ẹ̀sìn àti ìgbàgbọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó tẹnumọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò fààyè gba títakò ẹ̀sìn kankan. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà pèsè àwọn ìdánilójú tó lágbára fún ìdáàbòbò àwọn ará ìlú láìro ti ìgbàgbọ́ wọn. Bákan náà, ó tún sọ ìfaramọ́ ìjọba rẹ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo àgbáyé láti túbọ̀ ní òye àti ìfọwọ́sowọ́pọ̀ fún ìdáàbòbò gbogbo agbègbè ẹ̀sìn. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Zamfara náà ni wọ́n ti yan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ìfọwọ́sí náà wáyé lásìkò àpéjọ àwọn olóṣèlú ní ìjọba ìbílẹ̀ Talata Mafara eléyìí tí Abdulaziz Yari ṣojú rẹ̀. Bákan náà, Abdulaziz Yari sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Zamfara àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ní ẹnikẹ́ni láti yàn sípò ju Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Bákan náà ni ó sọ nípa àwọn àṣeyọrí rẹ̀ láàárín ọdún 2. Lákòótán, àwọn igbákejì gómìnà tẹ́lẹ̀ tó ń ṣiṣẹ́ àti àwọn aṣòfin tẹ́lẹ̀, àwọn alábòójútó, àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Alálàyé fún ọ̀rọ̀ ará ìlú Mahdi Shehu ti bu ẹnu àtẹ́ lu àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà látàrí fọ́nrán kan eléyìí tó di tọ́rọ́ fọ́nkálé tó sì ń ṣàfihàn bí àwọn agbésùnmọ̀mí ṣe ń fa epo láti inú ọkọ̀ epo sí àwọn ọkọ̀ alùpùpù wọn lọ́fẹ̀ẹ́. Nínú àtẹ̀jáde eléyìí tí Shehu fi léde lórí ìkànnì abẹ́yẹfò lónìí ọjọ́ Àbámẹ́ta, ó ṣàpèjúwe ìgbésẹ̀ àwọn agbésùnmọ̀mí náà gẹ́gẹ́ bí ìgboyà tó ń dàgbà sí ti àwọn ẹgbẹ́ ọ̀daràn lórílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní irú ìwà yìí ló ń ṣàfihàn ìgboyà àwọn agbésùnmọ̀mí tí wọ́n hùwà láabi láìsí ìbẹ̀rù kankan. Lákòótán, ó ní ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu tí àwọn agbésùnmọ̀mí yìí bá lọ sí ilé epo tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fa epo sínú àwọn alùpùpù wọn. Alákòóso ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìpínlẹ̀ Kogi, Ọ̀jọ̀gbọ́n Salisu Ogbo Usman náà ni ó ti sọ di mímọ̀ wípé ilé ẹ̀kọ́ náà ti ṣàwárí àwọn àbájáde ayédèrú èsì ìdánwò eléyìí tó ń lọ lábẹ́nú nílé ẹ̀kọ́ gíga náà.
Iṣẹ́ ìwádìí yìí náà ló ti yọrí sí ìdádúró àwọn òṣìṣẹ́ márùn-ún ilé ẹ̀kọ́ náà pẹ̀lú igbákejì alákòóso ilé ẹ̀kọ́ náà. Ó fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníròyìn nílùú Lọ́kọ́jà lọ́jọ́rú. Bákan náà, alákòóso náà ṣàpèjúwe ìwà náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì ní ìgbìyànjú láti ba orúkọ ilé ẹ̀kọ́ gíga náà jẹ́. Ó ṣàlàyé wípé ìgbésẹ̀ àìtọ́ náà di mímọ̀ lẹ́yìn ìgbà tí ẹ̀ka ìgbaniwọlé sílé ẹ̀kọ́ náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka elétò ààbò, tí wọ́n sì rí wípé àwọn akẹ́kọ̀ọ́ kan, àwọn akẹ́kọ̀ọ́ àtijọ́ àti àwọn òṣìṣẹ́ náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣe ayédèrú èsì ìdánwò ti ìpele kìíní ND àti ìpele àṣekágbá HND nílé ẹ̀kọ́ gíga gbogbonìṣe fún owó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní wọ́n ti dá àwọn òṣìṣẹ́ márùn-ún náà dúró, tí àwọn afurasí mìíràn sì ti fẹsẹ̀ fẹ́ ẹ. Lákòótán, alákòóso ilé ẹ̀kọ́ náà sọ di mímọ̀ wípé àwọn kò ní gba ẹnikẹ́ni láàyè láti ba orúkọ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìpínlẹ̀ Kogi jẹ́. Bákan náà ló di mímọ̀ wípé àwọn afurasí náà wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kánò eléyìí tó kalẹ̀ sí ojú ọ̀nà Miller náà ni ó ti fi arákùnrin kan sí ọgbà àtúnwàṣe lórí ẹ̀sùn ṣíṣekú pa ìyàwó rẹ̀ látàrí wípé ó kọ̀ láti bá ṣe kúlíkúlí. Bákan náà, agbẹjọ́rò Lamido Abba ti ilé-ẹjọ́ náà ó sọ di mímọ̀ fún olùjẹ́jọ́ Idris Kama wípé ẹ̀sùn náà ló tako ìwé òfin abala 221 221 ní tìpínlẹ̀ náà. Ní báyìí, olùjẹ́jọ́ náà sọ di mímọ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí agbẹjọ́rò náà sì ti rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ láti fún olùjẹ́jọ́ náà láàyè láti ké sí àwọn ẹlẹ́rìí rẹ̀. Lákòótán, adájọ́ àgbà nílé ẹjọ́ gíga nípínlẹ̀ Kánò Musa Dairu ti gba ẹ̀bẹ̀ náà, tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 12 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti fèsì sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump sọ. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC nípínlẹ̀ Zamfara ti sọ di mímọ̀ wípé òun yóò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Alálàyé fún ọ̀rọ̀ ará ìlú Mahdi Shehu ti sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu tí àwọn agbésùnmọ̀mí bá ṣe ìkọlù sí àwọn ilé epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe nípínlẹ̀ Kogi náà ni wọ́n ti dá igbákejì alákòóso ilé ẹ̀kọ́ gíga àti àwọn mẹ́rin mìíràn dúró fún ẹ̀sùn ayédèrú èsì ìdánwò àwọn akẹ́kọ̀ọ́. Ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Kánò ti ju arákùnrin kan sọ́gbà àtúnwàṣe látàrí pé ó ṣekú pa ìyàwó rẹ̀. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.